Ìwọ ọmọ yẹn kí ọba àjẹ́ tó ń wò bí arìnrìn.
Muta muta.
Ah.
Muta muta.
Ah, ah.
Bóò ni?
Ah, èèyàn mi, wọ́n mọ̀ tí ra aago.
Ah.
Aago bẹ́ntẹ́nì, èèyàn 10 ni wọ́n sáré káàkiri aago mi, aago dúdú, aago funfun.
Èèyàn 10 ní sáré kiri inú aago rẹ̀.
Aago mi bá bọ́ nínú omi, yóò wú.
Yóò wú. What class are you?
Ah, ọ pé ń gbọ́ pé èdè àti Ingírísì ló ń sọ, sọ Yorùbá.
What class are you?
Ẹ́?
Kíláàsì wo lo wà? Ọmọ túmọ̀ kíláàsì.
Ta ni ọmọ?
Kí ni ìtumọ̀ rẹ̀?
Ah, ibi tí wọ́n ti máa ń lọ jẹun, gbamari.
Ọ̀.
Gbamari 7.
Primary 7.
Gbamari. Ah.
Bá bá wà ní primary 7, secondary kí wà lọ wà?
Ah, bóyá kí n lọ lé, kí n lọ bèrè o. Ah, bóyá ẹ̀gbọ́n gbamari ni o, ẹ̀gbọ́n gbamari sẹ́, bóyá gbamari 1.
Ah, gbamari 1. What is the name of your teacher?
Hmm?
What is the name of your teacher? Teacher. Teacher.
Hmm?
Kí lorúkọ olùkọ́ rẹ?
Ah, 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 headmaster mọ̀ sá lọ.
Showing now.